Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ ṣé bàbá mi, mo ní mo ráàánú gbà ní tèmi, ayérayé ẹ ṣé, mo mọ̀ tí ráàánú gbà ní tèmi, àánú owó, àánú ọlá, àánú ọmọ, àánú àìkú baálẹ̀ ọrọ̀, àánú re gbogbo. Mo ní ẹ ṣé Ọlọ́run yanu, mo mọ̀ tí ráàánú gbà ní tèmi, ayérayé, bàbá mi, Olúwa mi, olùtọ́jú mi, aláàánú mi, ẹ ṣé Ọlọ́run mi, mo mọ̀ tí ráàánú gbà ní tèmi. Sáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ yìn ọ́ ni. Sáà mọ́ kẹ́ mi lọ, n ó mọ̀ ṣe ọ́ lógo ni. Ọlọ́run nínú àwọn ọlọ́run, ẹ ṣé Ọlọ́run mi, mo ráàánú gbà ní tèmi, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé ayérayé tó lọ kọrin kése, gbanigbani tí à ń sáyà. Ọlọ́run nínú àwọn ọlọ́run, òkè ọkọ̀ òkè, òkè ọkọ̀ Fáráò, àyàn àṣẹ ọlọ́ba, aráàánú gbà, gbàgbápá wa lásán ó ṣe é gbé, àánú la rí gbà. Agbẹ́sẹ̀ wa ó ṣe é gbé, àánú la rí gbà. Oore rírí jẹ, oore rírí mu, oore rírí ná, oore rírí lò, àánú náà la rí gbà, àdájú ẹgbẹ́ wa lọ. Nítorí ẹ̀ náà ni mo ṣe ní kí n wá máa fi eléyìí kí n máa fi kí yín. Ẹ mọ̀ pé bí n bá ti dé, wọ́n pẹ́ èmi lọmọ bàbá àgbàlagbà. Bàbá mi ló bá lórí ohun gbogbo, arúgbó ọjọ́, àdàgbà mọ́ tẹ̀pá, àdàgbà mọ́ pààrọ̀ oyè. Kí wọ́n máa kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ ní àyájọ́ ọjọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ sì mọ̀ wípé tẹ̀ bá ti rí mi báyìí, èmi nìkan kọ́ ni mo máa ń dá wá. Èmi àti èkejì mi la máa ń jọ wá ní àyájọ́ òru ọjọ́ báyìí. Ẹ ti mọ̀ pé a máa sọ̀rọ̀ nípa ìdílé. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nípa ìdílé pátápátá la máa mú sẹ́nu. Ṣé wá rí èkejì mi náà, ó ti wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó ti wà ń digbí. Ṣùgbọ́n tásìkò bá tó, ẹ kúkú máa rí ojú ẹ̀, ẹ ti mọ̀ wípé ẹ rí ojú tiẹ̀. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tèmi ti kó dé, gẹ́gẹ́ bí àtọ́kùn ètò lénìí, òun náà ni mo pe àkórí ẹ̀ ní tọpinpin ibi tí bàtà ti ń ta ọ́ lẹ́sẹ̀. Mọ́kànmọ́ sáré káàkiri. Ń dúró ní apá ti ìdílé. Gbogbo ibi tí bàtà bá ti ń ta ọ́ lẹ́sẹ̀, kọ́kọ́ mọ̀ ọ́n ná, kọ́kọ́ tọpinpin ẹ̀ ná, ṣàwárí ẹ̀. Mọ́kànmọ́ sáré káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé láti sọ ilé wa nù, a ti sọ ìfẹ́ àkọ́kọ́ nù nítorí àìlè tọpinpin ibi tí ìṣòro ti wọlé, nítorí àìlè tọpinpin ibi tí wàhálà ti wọlé, ibi tí ìdààmú ti wọlé. Ó kàn ní, à, mi ò mọ nǹkan tí mo ṣe fún bàbá lágbájá, kò kàn fẹ́ rí mi láàtàn mọ́ ni. Ṣó o tọpinpin? Ṣó o pe bàbá lágbájá ní ìwọ kan òun kan lóru gànjọ́? Dákun, kí ni mo ṣe? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ọ́? Kí ni mò ń ṣe tẹ́lẹ̀ tí mi ì ṣe mọ́? Pè mí ṣàkíyèsí, ń ṣàtúnṣe. Kàkà kó o ṣe gbogbo eléyìí. Àà, ẹjọ́ wẹ́wẹ́ ni. Kí ni? Kí ni? Ṣé mi dá tó ni?
Ṣé mi ṣe tó ni? Ṣé mi mọ̀ tó? Ìyún ló ń bá káàkiri. Gbogbo ẹjọ́ ọkọ rẹ ló ti tò ká. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí mo mú sẹ́nu lóòrè ní, ẹ ti mọ̀ pé tí ẹ bá ti rí mi, àti èmi àti èkejì mi ní àyájọ́ ọjọ́ báyìí, ọ̀rọ̀ ìdílé la máa mú sẹ́nu. Ṣùgbọ́n gbogbo atótónu mi lóòrè ní òní pé kọ́kọ́ tọpinpin gbogbo ibi tí wàhálà ti wọlé, gbogbo ibi tí bàtà ti ń ta ọ́ lẹ́sẹ̀, kó o tó máa ro ẹjọ́ wẹ́wẹ́ káàkiri. Ẹ jẹ́ ń dé òkè lọ́hùn kiri fẹsẹ̀ rájò. Nígbà tí màá fi padà dé, èmi àti èkejì mi lẹ́jọ́ rí. Ẹ kú kalẹ̀, má tí ì lọ síbi kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo tẹ́ bá fi máa padà rí ojú tèmi. Ojú èmi àti akẹgbẹ́ mi kan náà lẹ́jọ́ máa rí. Akẹgbẹ́ mi yìí, òun náà lẹ́jọ́ máa máa rí wa, ẹ̀hẹ́n, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà lórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ mọ̀ pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní kárìn kápọ̀ báyìí. Yíyẹ náà ni wọ́n ń yẹ ni, kí ló ń ṣe? Ah ah, ó ga. Ẹ̀hẹ́n, òrékè lẹ́wà.
Kárìn ká pọ̀, yíyẹ ní yíyẹ ní.
Yíyẹ ní yẹ ni o. Àbí bò wá ni?
A dúpẹ́ f'Elédùà tó tún mú wa rọ́jọ́ òní.
Ló wá ṣe.
Ọlá, mo kí ẹ kú iṣẹ́.
Ah, àbí kí la ṣe wá ṣe?
O kú iṣẹ́ takuntakun. Tí n bá ń wò ẹ́ lórí ẹ̀rọ amóhùnmáwòrán nílé báyìí, máa ní, "Ah, mi ò envy woman yìí."
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Màá ní mi ò envy woman yìí rárá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń wò ẹ́ nílé báyẹn. Wọ́n, Monday, Tuesday títí di Friday.
Ọjọ́ Àìkú.
Àbọ̀jọ́ Àìkú. Ọ̀pọ̀lọpọ̀ á máa ní, "Ah, ah, ó sì wù mí kí n dàbí arábìnrin yìí, kí n máa sọ̀rọ̀ bí ṣe ń sọ̀rọ̀, kí n máa wọ irú aṣọ tó ń wọ̀, tójú rẹ̀ máa ń dán gbogbo." Ah, kò máa rọrùn fà.
Kò rọrùn fà o.
Iṣẹ́ ńlá ni o.
Iṣẹ́ ńlá ni.
Kódà ńgbà tán máa gbé fọ́nrán tán máa pè mí gan pé ó dàbí pé ẹ wá darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Ká jọ máa fa ẹ̀rù kọ́kọ́ bà mí.
Ah ah, kí ló wá dé, Ayọ̀gbénu?
Ah, torí mo mọ nǹkan tó wà ń díẹ̀.
Ṣé ẹ rí bá a bá ti ní, àwọn bá mi olórin kan wọ́n máa ti kọrin. Wọ́n ní ẹni bá ti gbẹ́kẹ̀ lÓlúwa, kò gbọdọ̀ bẹ̀rù, kò gbọdọ̀ fòyà, kò gbọdọ̀ ṣojo rárá. Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi Ayọ̀gbénu, ẹ bá ń ṣe àfihàn ara tiyín náà.
Ẹ̀yin ará ilé gbogbo yín pátápátá la kí o. A kí yín ní gbogbo ibi tí ẹ ti ń wo ilé iṣẹ́ Kaftan TV Yorùbá. Pàápàá jùlọ lórí ètò yìí tí ẹ ti máa ń rí ojú akẹgbẹ́ mi, ọ̀rẹ́ mi, èèyàn mi dáadáa, Ọlá, aya Ọ̀nàbàjọ́ Èdìdì Ìfẹ́. Lórí ètò yìí, Aláṣàkẹ́ one.
Aláṣàkẹ́ one.
Gẹ́gẹ́ bó ṣe mọ́ ń kíra rẹ̀, ìjíròrò òwúrọ̀.
Òwúrọ̀, bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé lórí ètò yìí lẹ ti máa ń bu omi ọgbọ́n mu lọ́lọ́kan òjọ̀kan lórí àwọn àlejò tí wọ́n máa ń gbé wá lóòrèkóòrè, tó jẹ́ pé nísìnyí bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí ẹ máa máa rí wa tájọ máa máa
Bóyá kọ́, àjọ wọn kọ́ ọmọ lùbọ́ ni.
ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn èèyàn, bọ́lọ́hun ṣe máa jẹ́ kó máa rí nìyẹn. Yétúndé Adéyẹmọ òun lèmi ń jẹ́, èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, ọmọ àgbógbómọ̀jà, ọmọ àtọ́rí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́, ọmọ wàá, ọmọ wò, ọmọ wàwà wówó. Dúdú Yẹmí lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Ẹ gbádùn wa bí ègbò ṣe ń gbádùn
Bí ègbò ṣe ń gbádùn sìgá ni. Ẹ o, ẹ sì ṣe rí ní àwọn ọjọ́ tá a wà yìí báyìí. A máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìdílé. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìdílé wa, kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀, báwo la ṣe lè tún ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Léléyìí tó jẹ́ pé tèní ò wá ní yàtọ̀. Ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu lénìí, òun ni mo pe àkórí ẹ̀ ní, kí ni ìdí tí àwọn ọkùnrin fi máa ń yan àlè? Ọ̀rẹ́ mi, Ayọ̀gbénu.
Pé kí nìdí tí àwọn ọkùnrin fi máa ń yan àlè?
Yan àlè.
Ah, a dẹ̀ sáré là mọ́ wọn báyẹn.
Mọ́ bínú. Ẹ tí ẹ fi máa ń bí a ká sọ pé kí ni ìdí tí àwọn ọkùnrin fi máa ń ṣe ojú méjì. Ẹ mọ̀ wípé àwọn olùtẹ ọ̀rọ̀ wa, wọ́n máa tẹ̀, wọ́n máa nílò láti tẹ̀ sójú móhùnmáwòrán.
Láti tẹ̀ jáde,
Ẹ̀hẹn. Òun la ṣe ń béèrè, la ṣe nílò láti
Láti là á mọ́lẹ̀ ká ṣe pé ṣọ́ láàárín.
Ẹ sọ ní o, sọ ní.
Ajé ní mú ní pẹkọrọ.
Ajé ní mú ní pẹkọrọ.
Pé kí ni ìdí tí àwọn ọkùnrin fi máa ń lójú ṣojú méjì.
Tán fi máa ń ṣe ojú méjì. Lẹ́yìn ìyàwó wọn.
Lẹ́yìn ìyàwó wọn. Bóyá ká kọ́kọ́ fojú báyìí wò ná pé ojú méjì nínú ìgbéyàwó. Bí ó tiẹ̀ ń ṣègbéyàwó, kó jẹ́ pé ìrìn àjò ìfẹ́ gan ni ó máa ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nítorí pé ìgbéyàwó ti jẹ́ nǹkan tá a ti fi sí abẹ́ òfin. A fi sábẹ́ òfin nínú ìlànà Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì.
Àti ti Kìrìsìtẹ́nì.
A tún fi sí abẹ́ òfin Níbi tí
Àwọn tí bàbá wa.
tí Bàbá tiwantiwa.
Àwọn tàbáláyé.
Tàbáláyé la ṣe ń mú bẹ́ẹ̀. Kò wá ń sí èèyàn tí ò lè ṣojú méjì nínú ìrìn àjò ìfẹ́.
Kò sí.
Lọ́kùnrin, lóbìnrin.
Lóbìnrin.
Ṣùgbọ́n a ti jọ pinnu pé lónìí tọkùnrin la máa wò.
Òun la máa mú sẹ́nu.
Nítorí pé ó máa ń sábà ń ṣẹlẹ̀.
Ó tiẹ̀ tán bá sọ pé ẹ̀ka wò ní ti percentage tàwọn olóyìnbó, a máa sọ pé 60% Ọ̀dọ̀ ọkùnrin tàbí 65% ọ̀dọ̀ àwọn ọkùnrin ló máa ń sábà dé.
ọ̀dọ̀ ọkùnrin. 5% So kí 35% àbí 40% lọ́dọ̀ obìnrin.
Lọ́dọ̀ obìnrin.
Torí pé obìnrin lámùmọ́ra àbí.
Ẹ àwọn obìnrin.
Kí la ṣe máa gbé adúrú percentage báyẹn sọ́dọ̀ ọkùnrin tá a lè gbé sọ́dọ̀? Gbogbo ẹ̀ náà la máa yànnà náà.
Gbogbo ẹ̀ la máa yànnà náà.
Ṣèbí ẹlẹ́ran ara lobìnrin náà.
Bẹ́ẹ̀ ni.
Kí lọ̀bọ ṣe sorí tí náà kí ò ṣe.
Tí náà kí ò ṣe.
Nǹkan tó wá máa ń rú mi lójú jù ni pé tí wọ́n máa ń ní, "Ah, obìnrin tó bá ṣojú méjì, ìjìyà báyìí ló wà fún, kíní kan báyìí ló wà fún." Àwọn ìlú kan wà. Mo ṣe lọ ṣègbéyàwó kan tó yẹ pé wọ́n ń sọ pé ọmọbìnrin yìí tó bá ṣe nǹkan báyìí, nǹkan báyìí ló máa ṣe, nǹkan báyìí ló máa ṣe.
Tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ ọkùnrin.
Tí ó dẹ̀ rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ọkùnrin.
Ẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ṣé ọkùnrin àtobìnrin kan náà jọ ń rìnrìn àjò àlè yíyàn?
Àbí Wọ́n dẹ̀ sọ pé orí gan òjòrí, ìbí òjùbí, bá a ti bẹ́rù báyìí la bí ọmọ.
Gbogbo ẹ̀ náà la máa yànnàná.
Gbogbo ẹ̀ la yànnàná.
Bó bá ṣe é ṣe kí lọ́ọ̀yà dá sí i, á pè lọ́ọ̀yà tí ó dá sí i.
Á pè wọ́n.
Àbí?
Á pè wọ́n gan nínú ilé. Ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa.
Àbí? Sí wa.
Gbogbo eléyìí táwa bá sọ lórí ètò tí ò bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiyín, lórí ètò Ìjíròrò Òwúrọ̀ náà la wà.
Ẹ̀yin ọ̀nà náà. Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sórí Kaftan Television Yorùbá. Á rí ń bẹ̀. A sì tún máa ka tiyín gan, a máa kà síta.
A máa gbé sáfẹ́fẹ́.
Tá a bá lè kà lénìí, á kà lọ́sẹ̀ tó ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ so ẹ fi ọkàn yín, ẹ fi balẹ̀.
Ṣùgbọ́n lónìí,
Ọ̀rẹ́ mi Ayọ̀gbénu, níbi tá a ti wá bẹ̀rẹ̀ gan ni pé kí n tiẹ̀ kọ́kọ́ béèrè pé kí là ń pè ní kọ́kùnrin ṣojú méjì? Kí là ń pè bẹ́ẹ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n wà nílé gan, wọn ò mọ̀ túmọ̀ ohun tó ń jẹ́ kọ́kùnrin yálè àbí kó ṣojú méjì.
Jẹ́ ká ṣojú
Kí là ń pè bẹ́ẹ̀ gan?
Nígbà tí ìfẹ́ bá ṣì ń gbóná, kò sẹ́ni tí ò lè kọrin yẹn o. Obìnrin á kọ, ọkùnrin á kọ, wàá máa gbọ́ olómi, òní tèmi, ọ̀rẹ́ mi, wọ́n wá ní ojú kan ṣálàdá ni lọ́lọ́lúwa, kò sóhun tí kí ló wá dé tàdá wá ní
Kan ojú méjì.
Nǹkan kan ló ń fà á.
Nǹkan kan ló ń fà á.
Nǹkan tó dẹ̀ ń fà á ó pọ̀.
Ẹ ṣe àwò díẹ̀ lọ́dọ̀ tí.
Ṣùgbọ́n lẹ́yọ kọ̀ọ̀kan ní èròǹgbà tiwa ni o la fẹ́ máa wò báyìí.
Tiwa. Lájọ máa wò. Èmi ń wá sọ pé gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tèmi báyìí, kí ni àwọn nǹkan tí ìwọ rò pé ó ń fà á?
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè fà á tí mo rò pé ó lè fà á. Ní àkọ́kọ́, tẹ́ bá máa béèrè lọ́wọ́ ọkùnrin mi, ó lè ní ìyàwó òun ń forun dùn ún
Mò ń gbọ́.
lòun ṣe ń ṣojú méjì
Ṣe
níta.
ṣọ́bọ́lọ́.
Tá a bá dẹ̀ wò ó, àwọn bàbá wa, àwọn bàbá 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 wa láyé ìjọ́un, lára àwọn ìdí tí wọ́n fi ń fẹ́yàwó méjì, mẹ́rin, márùn-ún, lẹ́yìn pé wọ́n bímọ, ìbálòpọ̀ wà ń bẹ̀.
Mẹ́ta. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí pé ẹ̀dá tí Ọlọ́run dá ọkùnrin ó yàtọ̀ sí tóbìnrin.
Ó yàtọ̀ sí tàwa obìnrin.
Nígbà yẹn, tó bá rẹ ìyá Tóyìn,
Kò gbọ́dọ̀ rẹ̀ ìyá Fúnkẹ́.
Kò gbọ́dọ̀ rẹ ìyá Fúnkẹ́.
Kò gbọ́dọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa ìdẹ́kẹ̀rẹ́ agbára pọ̀.
A ń pọ̀ o, àwọn mú nǹkan.
A ní iléeṣẹ́ yamiyami.
Àwọn bá wa, àwọn èjẹ lẹ́rìn dòdò. Wọ́n jẹ ṣokolé.
Ewúro ni. Irú gbogbo nǹkan bá
Àti àwọn ewébẹ̀ tó ṣe rẹ̀ dòdò. Wọ́n á dẹ̀ tún mu àwọn ọtí. Ọtí ìbílẹ̀.
Láyé ìgbà yẹn gan, wọ́n á mẹ́mú ògidì.
Wọ́n á mu ẹmu Kábíyèsí Ah, Ọlọ́run.
Láyé ìgbà yẹn gan. Láyé ìgbà yẹn gan.
Ẹ̀yin bá mi, ẹ ti gbádùn, ẹ ti gbádùn sí ọjọ́ iwájú.
Bẹ́ẹ̀ ni, kọ́lọ̀ ń jẹ́ àwọn generation tiwa yìí náà gbádùn.
À ń bá mi torí ẹmu ògidì gan ò sí mọ́.
Bò wọ́n ti dilute ẹ̀.
Ọ̀rẹ́ mi máa
Láyé ìgbà yẹn náà o, pẹ̀lú bí ilé ṣe kún tọ́nà kún yẹn fún àwọn ìyá wa yìí, wọ́n tún sì ní
àwọn aborí lùlùlù lẹ́gbẹ̀ẹ́
wọ́n sì ní òun ló máa ń fà á tó jẹ́ pé tó bá ti jẹ́ pé a fẹ́ lọ máa jí ṣe níta ní ẹjẹ́ akúkú fẹ́ náà fi ń pọ̀ nulẹ̀.
Tí àkókò gbé wọlé.
Ṣùgbọ́n ohun tó fi wá dàbí ń pé ojú méjì wá pọ̀ lóde òní ni pé àwa obìnrin a lè gbà láyéláyé
kán fẹ́ yàwó lé wa. A sì tún máa lọ sí apá abẹ yẹn. A ti bẹ̀rẹ̀ sí ní lọ sí àwọn ìdí ti ọ̀dọ̀ obìnrin.
Ẹ ká kọ̀ rọra pa ẹnu dé níbẹ̀ yẹn.
Ká pa ẹnu dé níbẹ̀ yẹn, a sì máa mú un tí àsìkò bá gbà wá láàyè.
lọ́kùnkúndùn tásìkò bá gbà wá Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn nǹkan tá à ń yànnàná ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé àwọn ìdí tí ọkùnrin fi ń ṣojú méjì, ẹ sì ti sọ kan pé oorun wà ń bẹ̀.
A ti sọ kan, oorun wà ń bẹ̀.
Ṣé lọ́dọ̀ ti yín, ṣé ẹ gba oorun wọlé wípé bóyá obìnrin ń fi oorun dun ọkọ ẹ̀ Ló ṣe lọ síta tó lọ ń ṣojú méjì?
Ọkọ ẹ̀ ló ṣe lọ síta.
Ẹlòmíà sọ pé oúnjẹ wà ń bẹ̀.
Ah, ẹ ṣe báyìí ṣe bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa mú ni. Ah, ó pọ̀ gan-an.
Ó pọ̀ jáde rẹ̀.
Ṣùgbọ́n torí pé oorun yẹn ó sábà máa ń jẹ́ reason fáwọn bàbá wa tó dẹ̀ jẹ́ pé ó máa ń wà ní góńgó ẹ̀mí wọn.
Góńgó ẹ̀mí wọn.
Òun la ṣe kọ́kọ́ mẹ́nu bà yẹn.
Mẹ́nu bà ti oorun. Ó pé 200 ìdí tí àwọn ọkùnrin fi ń yan àlè, ọ̀rẹ́ mi Ayọ̀gbénu.
Pàdé ẹ̀.
Ó pé 200.
Pàdé ẹ̀.
Ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀.
Ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀.
Ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ. Ẹ jẹ́ àdé òkè lọ́hùn. Wọ́n ń ṣẹ́jú sí wa nínú ilé àgọ́dọ̀. Wọ́n ní ká dé òkè lọ́hùn náà. Ká dé òkè lọ́hùn, ká lọ fẹsẹ̀ rajó díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi, kí la fẹ́ ṣe báyìí? Ọ̀rọ̀ ìbálòpọ̀ là ń sọ. Ọ̀rọ̀ oorun là ń sọ nínú ìgbéyàwó. Orin wo ni ká lọ wò nílé?
Bóyá a lè tabarórin Sunny Adé tó kọ "Call me baby, that's my number.
tó sọ̀rọ̀ nípa
Call me anything you want from me.
From me.
Only you wanna give your love to me. 365 is my number dial."
Gẹ̀ǹgẹ̀ o.
Tán mo ti dá padà fún ẹ ọlá.
Ó ga, mo ti gbé, èmi gan ti gbé. Wọ́n ní ká lọ wo "Baby Call Me, Call Me, That's My Number" láti ọwọ́ bá mi King Sunny Ẹ̀ ìkejì mi ló sọ bẹ́ẹ̀, wọ́n ní ká lọ.
Sunny Adé. Ìwọ náà yìí máa mú nọ́mbà tiẹ̀ wá.
Ká fi ẹsẹ̀ rajó. Ẹ o, à ń bọ̀, ẹ̀yin tèmi nínú ilé. Ẹ ti rí bó ṣe máa lọ lórí ètò lẹ́nu pé á dùn, á tún lárinrin, á tún máa kọ́ ẹ̀kọ́ tó pọ̀. Ẹ má tí ì lọ síbi kankan, ẹ má yí kúrò ńbẹ̀, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ orí Kaftan Television Yorùbá tiyín. Ẹ o, èmi àti èkejì mi.
Àti rẹ́rìn lọ. Mo mọ̀ pé ọlá, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn èèyàn ti máa máa sọ́nu lé, táwọn náà ti máa ṣe yẹ.
Ó ga.
Èyí tó máa funny jù ni pé tí ọkọ àtìyàwó náà bá wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, ọkọ yẹn máa ní ṣó ṣó ń gbọ́, ṣó ń gbọ́ tá a bá ń sọ fún ẹ.
Wọ́n á ń ṣe A máa jalè kan náà. Ṣùgbọ́n Ayọ̀gbénu, mo ń rò nǹkan kan.
Kí ni?
Kí ló dé tó máa ń jẹ́ pé pàtàkì láìsí 80% of pé ọkùnrin lọ ń ṣojú méjì, ìbálòpọ̀ ló ń fà? Kí ló dé? Ṣé ọ̀dọ̀ àwa obìnrin ló ti mẹ́hẹ ni? Àbí torí kò tiẹ̀ yé mi.
Ṣe nǹkan tí màá sọ níbẹ̀ yẹn ni pé bóyá kí mi mọ̀ bí mo fẹ́ sọ, ṣé nífẹ̀ẹ́ sí ni àbí urge? Bóyá kí n sọ pé urge tí àwọn ọkùnrin ní fún ìbálòpọ̀ Ó pọ̀.
Gbogbo ẹ̀. Tó ń gbé wá ó ti pọ̀ jù.
Àwọn obìnrin dẹ̀kẹ̀rẹ̀, ọpọlọ ara lè má gbà á gbogbo ẹ̀ tán, torí a sì ń bọ̀ ní apá abẹ.
Abẹ yẹn.
Ó ní wọ́n sọ pé ṣeéṣe kí lọ́ọ̀yà bá wa dá sí, kí dókítà bá wa dá sí.
Àwọn pásítọ̀ gan á dá sí.
Dá sí. Ẹ̀hẹ́n.
Àwọn pásítọ̀.
Ẹ̀hẹ́n.
Pásítọ̀.
Nínú ìwé mímọ́ gan dẹ̀ sọ pé àkọ́kọ́ ìgbéyàwó ni ìbálòpọ̀.
Bẹ́ẹ̀ni.
So tí àwa mummy tá a bá lè satisfy àwọn daddy, òun ló fi fà tó fi jẹ́ fẹ́ dàbí àkọ́kọ́ nínú ẹ̀.
Ó ṣe pàtàkì. Àkọ́kọ́ tí wọ́n fi ń ṣùgbọ́n Ayọ̀gbénu, ká tó wá lọ síbi tó yẹ pé mummy gan ń satisfy daddy, ṣùgbọ́n ojú kòkòrò.
Ẹ̀ a ṣe mẹ́nu bọ̀ ń bẹ̀.
Ẹ á di dandan nítorí bá a ṣe ń sọ nísìn, àwọn daddy tí wọ́n wà nílé, wọ́n á máa gún mummy lè kánná pé ṣorí sìn, ṣorí sìn, ṣùgbọ́n àwọn ibi tí kò ti sí ṣorí sìn, even gan káàtẹ̀ tó lọ síbi ojú kòkòrò yẹn gan, ṣé ká wá lọ ṣe orí lùlù nígboro, ṣóun ló wá di next thing káàtẹ̀ wá sọ pé mummy ò satisfy daddy?
Òun náà Torí ẹ̀ mo ṣe ní ó possible kan bá wa dá sí. Kò dáa.
Àwa láṣìjọ wà bí àwa láṣìjọ
Àti ẹ̀ kò tiẹ̀ tọ́ sí wa lẹ́nu láti sọ pé kò dáa. Torí presenter ni wá. Àwọn aráalé ló máa judge.
A máa nílò láti lè sọ pé kò dáa Nítorí pé kò sí aráalé lẹ́dọ̀ wa ń bí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wa náà dẹ̀ wà nílé. Wọ́n fẹ́ ká sọ pé kò dáa, nítorí tá a bá rí ní tí ò dáa, ó di dandan ká sọ pé kò dáa.
Ẹ̀ tá a bá sọ pé kò dáa,
Nítorí a sì máa tún sọ tàwọn ọmọ mi náà.
táwọn òbí Mummy eléyìí tá à ń sọ yìí, tá a bá ní pé kò dáa, àwọn daddy náà máa ní tọ́hàn bá jẹ́ táwọn ọmọ mi ò bá jẹ́ káwọn ṣe, kí ni káwọn ṣe, ibo ni káwọn ti ṣe?
tàwọn ọkùnrin. Gbogbo ẹ̀ náà làwa máa wá sọ.
Ẹ̀hẹ́.
Gbogbo ẹ̀ la máa sọ.
Wọ́n ní ṣafẹ́ pa wọn ni.
Wọ́n á ná ọgbọ́n wo la fẹ́ káwọn dá sí.
Torí ẹ̀ lèmi Torí ẹ̀ lèmi ṣe kọ́kọ́ sọ pé ṣé obìnrin tó bá sọ pé okay, kí ọkọ òun má kó ṣọ́ọ̀bù, kí ló fẹ́ kí ọkùnrin ṣe?
Kí ló fẹ́ kó ṣe? Ṣé àwọn aráalé la sọ yẹn sí?
Èmi àti ẹ láwọn la jọ ń sọ.
Àwọn aráalé ni ìbéèrè yẹn máa dáa kán lè dá wa lóhùn.
Ẹ̀yin aráalé, ìbéèrè yẹn máa lọ sọ́dọ̀, ó máa lọ sọ́dọ̀ yín.
Àtẹ̀jíṣẹ́ tán máa tẹ̀ fún wa nìyẹn.
Tí obìnrin bá sọ wípé kí ọkọ òun kó má ṣe tàbí ó rẹ̀ mí àbí nǹkan kan.
Àbó ṣà ń rẹ̀ mí ní gbogbo ìgbà, ara ń ro mí, ara ń kan mí.
Ṣé next thing ni pé kí ọkùnrin máa lọ síta láti sáré lọ ní girlfriend kan lọ máa ṣe?
Láti lọ máa ṣe.
Ṣé next thing?
Àwọn ọmọ yìí sì, àwọn ọmọ yìí sì kún ta.
Tẹ bá ní kí èmi sáré dáhùn ìbéèrè yẹn díẹ̀, ẹ̀yin náà ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa. Gbogbo bó bá ṣe rí lọ́dọ̀ yín. Ṣùgbọ́n tí wọ́n bá ní kí èmi sáré dáhùn, ẹ mọ̀ pé ọjọ́ tá a wà yìí, àyájọ́ ọjọ́ tá a wà yìí, àyájọ́ tá a máa ń sọ̀rọ̀ ìdílé ni.
Bẹ́ẹ̀, ìdílé.
A sì fẹ́ kí ìdílé wa kó máa lọ síwájú. Èmi á sọ pé kò kí ń ṣe next thing ni kí ọkùnrin sáré lọ síta Láti lọ ṣe.
láti lọ ṣe.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ sáré lọ síta láti lọ ṣe ìgbádùn ìṣẹ́jú 5.
Ó ń dá wàhálà lẹ̀.
Ó máa dá wàhálà lẹ̀. Torí ẹ̀ mo ṣe sọ wípé àwa sì máa kọ́kọ́ sọ tiwa pé kò dáa tó kí ọkùnrin sáré lọ síta kó lọ ṣe. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ jọ̀gọ̀dì náà ni ọkùnrin máa ń sáré fi ọwọ́ fà.
Èmi tí ẹ gba nǹkan mo kúkú yé mi nǹkan tó ń sọ. Kó má dàbí pé ó tó dáa jẹ́ obìnrin.
La ṣe ń sọ bẹ́ẹ̀.
Àsáré ń support.
Ó sì máa kàn wá, máa kan lóye nǹkan.
Àbí? Ọ̀pọ̀ àwọn ọkùnrin míì náà wá dáhùn pé táwọn ò bá sáré lọ, ọkùnrin, àárí ọkùnrin míì tó máa ní, à, òun ti accommodate ìyàwó òun enough. Pé òun ti rèé, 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 rèé tó. Ìdí tó wá wà níbẹ̀ ni pé òun ni mo fi sọ pé ó possible kó jẹ́ pé àwọn dókítà gan máa bá wa dá sí. Àwọn obìnrin míì, hormone system wọn kò ń yára sọ, kò ń yára sọ láti fẹ́ jẹ́ kí ọkọ ẹ̀ máa fà sí ìbálòpọ̀.
Kò ń yára láti ṣe ìbálòpọ̀.
Gbogbo àwọn nǹkan báyẹn ló yẹ kí lọ́kọ láyà kí wọ́n jókòó, kí wọ́n rò. Tó bá ti ń di pé ọkùnrin fọwọ́ kan ìyàwó ẹ̀ lénìí, tó ń kanra, fi mí lẹ̀, ara ń ro mí, orí ń fọ́ mi, ah, mo ṣiṣẹ́, ó fẹ́ pa mí ni, kíní kankan, tó fi ilẹ̀, tó dé ìdájí, tó tún mọ́wọ́, tó sì ṣe complain náà, tó tún di ọjọ́ bíi 3 sí 4, tó tún Ọlájẹ́ sáré sọ nǹkan fún ẹ.
Kán jọ mọ̀. Tó tún ní rárá. Ó yá, mò ń gbọ́.
Pé ká sáré conclude ibẹ̀ yẹn. Ó yẹ kí ọkùnrin yẹn kó pé ìyàwó ẹ̀ jókòó kán jọ rò. Oríṣiríṣi nǹkan ló lè fà á. Ó lè jẹ́ frustration.
Tó bá ti sọ pé fi mí lẹ̀ lénìí, fi mí lẹ̀ lọ́la.
Àìlówó lọ́wọ́, nǹkan tí ò tó.
Ara nǹkan tèmi fẹ́ ká sọ rèé wípé kì í ṣe pé kọkùnrin tó, torí tóbìnrin bá sọ pé mi ò ṣe, mi ò ṣe, kọkùnrin sáré wá sọ pé mo ti pa ẹ́ tì.
Ìrọ̀rùn pé kí tí àká wá sáré lọ.
Ara àwọn nǹkan tí mo fẹ́ ká sọ, ká yànnàná rèé.
Ká sọ nìyẹn. Ká wádìí ẹ̀.
Wípé ṣé next thing náà ni ká sáré lọ máa bó. Òun náà ni Ayọ̀gbénu òun ló ti ń sọ yẹn nísìnyí pé a lè wádìí.
A gbọdọ̀ farabalẹ̀.
A lè béèrè. Ṣé ojú ibẹ̀ ṣé ó máa ń ta ọ́ ni? Ṣé ó máa ń ro ọ́ ni? Àbí torí kí nìdí tí a bá sọ pé ó yá lénìí, wàá sọ pé mi ò ṣe.
Láì ṣe pé èèyàn fẹ́ bímọ. Wà ní Tó yá lọ́la.
Ó tún yá lọ́la.
Rárá o. Ọ̀túnla. Ẹ̀hẹ́n. Obìnrin mi dẹ̀kẹ̀rẹ̀.
Ìjọ́ tó bá ti wá nídìí ṣéǹjì.
Ló ṣà máa wá.
Ló wà ní ẹ̀ bá lé mi.
Àbí?
Ẹ̀rọ tí mo ṣe ń hùn sí ní àná, mo ti fẹ́ ṣe hun báyìí.
Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀ á máa gbàwẹ̀ ni. Àwẹ̀. Wọ́n á ní pásítọ̀ wá ní ká gbàwẹ̀. Mo fẹ́ sáré sọ nǹkan kan.
Ó yá.
Wọ́n gbé àtẹ̀jíṣẹ́ kan jáde sórí social media ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n wá ní ọkùnrin ó gbúdọ̀ máa dà lẹ́ẹ̀ 21 times. Mélòó nìyẹn ní Yorùbá?
21.
21, 21 times lóṣù. Ọkùnrin, gbogbo ọkùnrin ni o, gẹ́gẹ́ bí baálé ilé, torí pé ó ní medical effect, ó gbúdọ̀ máa dà 21 times Lóṣù kan.
lóṣù kan. Ah, ah.
Ẹ̀hẹ́n. Báwo la wá ṣe fẹ́ cope pẹ̀lú bí gbogbo orílẹ̀-èdè gan ṣe ń lọ sí, tọkọ ń sáré síbí, tíyàwó ń sáré síbí, kó tó wọlé lálẹ́, Àwọn ọkùnrin míì dẹ̀kẹ̀rẹ̀, life wọn kò sí rònú ni o.
Kó tó wọlé lálẹ́ gan, ó ti rẹ̀ wọ́n.
Èmi ti rí ọkọ rí tó yẹ pé wọn ò lówó o. Wọn á ṣàrọ̀ra lóúnjẹ jẹ, ṣùgbọ́n ti bí yẹn, ó máa ó gbúdọ̀ ṣe délẹ̀ ní.
Wọ́n ṣàṣe lọ́jọ́ mọ́kàn.
Tíyàwó bá ní, "Ah, kí ló dé ò tiẹ̀ ní rònú? Ẹ à lówó àṣẹ àní à, nǹkan tóun náà ní tóun máa fi pàrònú rẹ̀ lélẹ́yìí, nǹkan tóun fẹ́ ṣe nìyẹn.
Tí fi pa ìrònú rẹ̀ rè.
Àwọn ọkùnrin míì wà bẹ́ẹ̀.
Kò sí bí wàhálà yẹn ṣe lè kíní yìí wọ́n máa fi 21 times.
Bẹ́ẹ̀ni, Èmi gan ti rí, mo ti rí obìnrin tó sọ fún mi pé, ah, ọkọ tòun lójúmọ́ kan yóò ṣáà ṣe náà.
Lẹ́ẹ̀kan lọ́jọ́ kan, ó gbọ́dọ̀ mark register.
Ó ṣáà gbọ́dọ̀ mark register pa ó gbò ó.
Ah, tó bá ti jẹ́ pé láàárín lọ́kọ-láya ló ṣeé ṣe kó má gbò.
Bẹ́ẹ̀ ni, tó bá tẹ̀ ti jẹ́ pé àjọsọpọ̀, àjọsọyépọ̀ táwọn olóyìnbó ń pè ní agreement àti understanding ó jọ wà.
Kò sí wàhálà.
Fàkátì.
Èmi tún ti rí kan. Bàbá yẹn ó dàbí pé wọ́n ti dàgbà díẹ̀, kò ṣe pé wọ́n dàgbà má lábẹ́ o. Wọ́n sì jáde, wọ́n sì lè lọ club kan ṣọmọ. Ṣọ́ọ̀pù ìyàwó wọn wà nísàlẹ̀. Tí kinní tá ń wí bá ti dún lókè báyìí, ó máa gbé fóònù, ó máa pè ìyàwó ẹ̀ ní.
Kábíyèsí Ọlọ́run, ó yá
máa bọ̀ lókè ti ṣọ́ọ̀bù. Tó bá dẹ̀ ti ṣe tán tó ti ń lọ gba owó ọjà tó yẹ kó tà nígbà tó fi ti ṣọ́ọ̀bù. Pé èyí tó yẹ kóun kó lọ síta yẹn, kóun kúkú kó fún ìyàwó Wọ́n dẹ̀ bára wọn kalẹ̀.
Kábíyèsí Ọlọ́run. Kò sí lé yẹn kúkú dáa.
Àsọyé ó matter. Àsọyé, wọ́n jọ sàsọyé. Wọ́n dẹ̀ ìfẹ́ ìbẹ̀rẹ̀ wọn, wọn ò jẹ́ kó yẹ̀.
Àsọyé pọ̀. Ayọ̀gbénu, ṣá wàá parí àkórí tá a mú yìí, ṣá wàá parí rẹ̀ dé ní báyìí. A tún fẹ́ lọ dé òkè lọ́hùn A lè wò tán.
Ó gùn gan. Season film ni.
Gbogbo ẹ̀yin ará ilé, a lè wò tán. Àbí? Ṣá wò tán ni.
A lè wò tán.
Tó jẹ́ pé nǹkan ẹyọ kan la ṣì mú nínú nǹkan tó pọ̀ lọ jaburata tí àwọn ọkùnrin tán fi máa ń ṣe ojú méjì.
Àkọlé ẹ la ṣì mú.
Ọ̀rọ̀ sì pọ̀ gan tí a fẹ́ bá àwọn ọkùnrin sọ gan gẹ́gẹ́ bí àmọ̀ràn. Bóyá tá a bá ṣe part one lénìí, tá a bá sọ tán, a rè mú part two.
Part two.
Ṣùgbọ́n jẹ́ sáré dé òkè náà, ẹ̀yin tèmi ńlé. Mo mọ̀ pé ń dùn mọ́ yín bá a ṣe ń sọ yìí. Nítorí ohun tó lè mú kí inú ilé wa tò, ohun tó gbọ́dọ̀ máa dùn mọ́ wa náà ni. A tún fẹ́ lọ fi ẹsẹ̀ rajó lẹ́ẹ̀kan sí orin wo ni ká tó wá wo èmi tí, ìwọ ti ní ká wo Sunny Adé lẹ́ẹ̀kan. Bóyá kí èmi wá ṣe ká wo bàbá mi Ebenezer Obey nísìn, ká sọ pé ìyá Tóyìn ṣe ká wọlé.
Ẹ ṣeun ẹ padà, ìjà máa ti tán o.
Ẹ wò, ẹ bá slam ìyá Tóyìn ṣe ká wọlé, ti bá mi Ebenezer Obey. Nítorí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ tí ó parí ìjà náà ni.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ tó máa parí ìjà.
Tíjà bá sì ti parí ìjà.
Ah ah, àbùṣe nǹkan ló máa ń dùn jù tíjà bá ti parí, òun la fi máa kásẹ̀ ńlẹ̀ láàárín lọ́kọ-láya.
Bẹ́ẹ̀ni,
Òun dẹ̀ náà fi máa ń advice pé kí bẹ́ẹ̀dì má máa wà lọ́tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni,
Ẹ jọ sùn, nígbà bá ti súnmọ́ra, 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 ooru ó mú ra.
Yóò mú mọ́ra. Ẹ yára lé, ẹ jẹ́ ká lọ fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, èmi àti èkejì mi Ayọ̀gbénu á sì jọ wà níbí. Ẹ kú kalẹ̀, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ̀yin o, gbogbo ẹ̀yin tèmi tẹ wà nílé, tẹ́ ń bá wa fi ọkàn bá ètò tèmi yìí bọ̀. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ẹni tó bá lọ,
Bẹ́ẹ̀ni, òun ló bá kú.
Ẹ̀hẹn, àwa ò kúkú ní bá kú.
Láṣẹ Èdùmàrè.
Ẹ̀hẹn, èmi àti èkejì mi náà la ṣe jọ wà lórí ètò tá à ń yànnà náà àwọn ohun tó máa ń fà á tí ọkùnrin tó fi máa ń ṣe ojú Tàbí tí wọ́n fi máa ń yan àlè.
Ojú méjì.
Bí Yorùbá ṣe máa ń sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Yorùbá ní ṣàkátà pàrà là ń sìntọ́. Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ á sọ fún, ẹ̀hẹn, ká fi gbogbo ẹnu pè é. Nítorí àwọn Yorùbá náà máa ń sọ wọ́n ní tí ò da ò da.
Kò da, wọ́n ní kò lórúkọ méjì, kò da ló ń jẹ́.
Kò lórúkọ méjì. A lè dá pè, a lè fi ìdí sí. Ìdí táwọn olóyìnbo máa ń pè ní reason.
Reason.
Kì í ṣe ìdí ọkọ̀. Kì í ṣe Ìdí Arere o.
Àbí ìdí àràbà.
A lè fi
Àbí ìdí àgbá.
Ìdí òsè.
Ìdí pọ̀ láfríkà o. Ìdí àràbà.
Kí rèé?
Ìdí apẹ.
Ìdí àpẹ. Ó ga, a lè fi oríṣiríṣi reason sí. Ṣùgbọ́n kò da.
Bẹ́ẹ̀ni.
Náà ni kò da ń jẹ́.
Gẹ́gẹ́ bó ti ṣe wà lákọọ́lẹ̀.
Torí wọ́n ní tá bá ń ta ká máa Kó má ba à di ẹran
Ká máa tọ̀ ọ́. Ẹran onídìí.
Ayọ̀gbénu, à ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí ilé agbára lẹ́ẹ̀kan. A sì ń mú ní ẹyọ kọ̀ọ̀kan àwọn ohun tó ń fà á tí àwọn ọkùnrin tó fi ń ṣe ojú méjì. Lélè tó jẹ́ pé ẹyọ kan yìí náà la ṣe ń sọ.
A ṣe ń sọ.
Tó jẹ́ ìbálòpọ̀ láàárín lọ́kọ-láya.
Bẹ́ẹ̀ni.
Ká dẹ̀ tó lọ sílé agbára lẹ́ẹ̀kan, à ń sọ pé àsọyépọ̀ Ó gbọ́dọ̀ wà.
Gbọ́dọ̀ wà.
Lélè tí ẹ̀yin tí ẹ ṣe example kékeré kan fún wa, bàbá kan àti ìyá kan. Tó dẹ̀ jẹ́ pé tó bá ti ba bàbá lẹ̀, Ìyá sáré sọ pé,
"Máa bọ̀ lókè o."
"Ìyá bá mi lókè, mo ti
wà lókè.
Ẹ tó bá jẹ́ pé bó ṣe máa ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ilé rẹ̀, kò ní sí ojú méjì.
Bẹ́ẹ̀ ni, kò ní máa sójú méjì. Ojú méjì sì rèé, ó ń da lérú. Torí tójú méjì bá ti lọ wọlé tí yẹn ń kó fún bàbá tán.
Á wá di pé tilé gan ò tiẹ̀ mọ́ ṣe mọ́ rárá. Bí kí èmi tiẹ̀ tí wá béèrè ìbéèrè yìí lọ́wọ́ rẹ̀, ọ̀rẹ́ mi. Tí ojú méjì bá ti wá lọ wà, ọ̀rọ̀ yìí a lè sọ tán léni.
Kò ṣe é sọ tán.
Kò ṣe é sọ tán léni.
Season film ni.
Tí ojú méjì bá ti wà, bóyá nítorí ọ̀rọ̀ ìbálòpọ̀ yìí, kí ni àwọn obìnrin náà tún wá lè ṣe láti tún fa ojú ọkùnrin padà?
Nǹkan pọ̀ téèyàn lè ṣe. Àkọ́kọ́, tọ́lọ́run bá tiẹ̀ ti ṣe, tó bá ti jẹ́ pé ìfẹ́ wà láti láti bẹ̀rẹ̀, ó máa ń sábà ń rọrùn.
Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Oríṣiríṣi ọkùnrin ló wà. Àwọn ọkùnrin míì, wọ́n máa lójú méjì, wọ́n á fi pamọ́, wọ́n á fi pamọ́ gan, wọ́n dẹ̀ máa respect ìyàwó wọn gan. Wọ́n á dẹ̀ máa, wọ́n á jẹ́ kó ìtàn ní síta yẹn máa mọ̀ pé, ah, ìyàwó mi number one
Ìyàwó mi number one o.
Àwọn ọkùnrin míì dẹ̀kẹ̀rẹ̀, ó gbá lórí wọn gan.
Ó gbá lára ẹ̀.
Tó bá ti di pé ó ń gbá lára mi yẹn ni.
Ìyẹn tí ó ti ní ọwọ́ kan kìíní. Ṣùgbọ́n ká tó lọ sọ́dọ̀ àwọn ń gbá lára Ayọ̀gbénu, má bínú. Ìyàwó mi number one. Ìyàwó mi number one. Ṣé ìfẹ́ sì nìyẹn ṣá? Nígbà tí ẹ ní àlè, àwọn tẹ́ ń sáré kì í sí, tẹ́ ń sáré fàyọ. Ẹ mọ́ bínú. Àwọn tẹ́ ń sáré,
Ọlá máa pa mí o.
Bá ṣe sọ náà nù, a gbọdọ̀ fi gbogbo ẹnu sọ.
Àárọ̀ la wà, ilẹ̀ ò tí ṣú o.
Ó dáa, bóyá kí n sọ pé àwọn tẹ́ ń lọ bá lẹ́gbẹ̀ẹ́ kọ̀rọ̀. Tẹ́ ń pé ìyàwó mi ni number one, ìyàwó mi ni number one. Ṣé ìfẹ́ sì wà ní ìyún náà?
Ó ṣòro fún mi láti Láti dáhùn.
Láti dáhùn.
Torí àkíyèsí tí mo ṣe, tí mo rí ni pé lójú mi ó fẹ́ dàbí ń pé, ó fẹ́ dàbí ń pé, ah, báwo ni mo fẹ́ sọ? Mo ń wà careful láti gbé kalẹ̀.
Láti gbé kalẹ̀.
Bí pé, Bí pé, ah, mi mọ̀ bí mo ṣe máa sọ.
Ìbéèrè ni. Àbí pé ìfẹ́ yẹn ò kún tó.
Àwọn ọkùnrin míì pé, bí pé kò ń ṣe ń pé torí bóyá mò ń ṣèta, mi ò nífẹ̀ẹ́. Àwọn ìrírí tí mo ti rí, ó wà bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí ìrírí.
Bóyá pé just ẹran ara
Tàbí àwa náà wà ní town.
Ló ń ṣe mí.
Tàbí ojú kòkòrò kéékèèké.
Àbójú kòkòrò kéékèèké ló ń ṣe ọkùnrin. So ọ̀pọ̀ ìgbà ó máa ń sábà jẹ́ pé bóyá kò ń ṣe ń pé mi ò nífẹ̀ẹ́. Ló wá fẹ́ dàbí pé nature ni lójú tèmi.
Bí a ṣe dá wọn.
Pé bóyá bá ṣe dá kò dẹ̀ rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Bá ṣe dá ọkùnrin.
Ojú kòkòrò àti gbogbo ẹ̀ pé tí kìíní bá ti dé. Nítorí a ti mẹ́nu bà lẹ́ẹ̀kan náà pé ẹlòmíì náà, ìyàwó ẹ̀ náà á ṣe, á forí ṣe, á fọrùn ṣe.
A ṣe, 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 ṣe. Bẹ́ẹ̀ ni, á forí ṣe, á fọrùn ṣe.
Ìyá kan lọ́dún kan.
Bọ́n pè láàárọ̀ yóò dáhùn, bọ́n pè lọ́sàn-án yóò dáhùn, bọ́n pè nírọ̀lẹ́ yóò dáhùn.
Ever ready.
Wọ́n sì lè rí kíní kan tó rọra ṣe báyìí ní.
Wọ́n á sì ní, "Ah, kí leléyìí? Ah, kí ló ń lọ yìí? Ah."
Ìdí mọ́tò.
Ẹ mọ̀ bí ọkùnrin míì, bí ìyàwó ẹ̀ ṣe ń satisfy ẹ̀ tó yẹn, ó sì máa ní ìbálòpọ̀ pẹ̀lú ọmọ ọ̀dọ̀ nínú ilé wọn.
Nínú ilé wọn.
Bẹ́ẹ̀ ni. Òun ni mo fi ń sọ pé bóyá nature. Ṣe mọ̀ pé nature oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kí ni mo lè pè ní Yorùbá?
Bọ́lọ́run ṣe dá wọn náà ni.
Ẹ̀dá. Bóyá bọ́lọ́run ṣe dá wọn, bóyá ẹni àwọn dẹ̀nà dára wọn bẹ́ẹ̀.
Dídá ni,
Ṣe get, ẹ mọ̀ pé a ti sọ nǹkan kan nípa urge lẹ́ẹ̀kan pé ó ga ju ara wọn lọ.
Ó ga ju ara
A ní àmúmọ́ra ju ara wa lọ. So ó lè má jẹ́ pé bóyá kò nífẹ̀ẹ́. Ó dẹ̀ sábà máa ń ṣẹlẹ̀ nígbà mìíràn tó jẹ́ pé bóyá circumstances, ìdí kan àbí kejì ni mo fi fẹ́ ìyàwó mi, kò wá jẹ́ kí n nífẹ̀ẹ́ dénúdénú, ni mo fi fẹ́ ọkọ mi, nǹkan kó ṣàlóyún fún mi la fi fẹ́ ra, Ni mo ṣe ń ṣe nǹkan tí
La fi fẹ́ ra. Mo sì tún wá di rẹ́ nìkan tọkàn mi wá fẹ́, tọkàn mi kó tì.
tó wá fẹ́, kó dé,
O sì ti wá gbàgbé pé nígbà tẹ bá ti jọ fẹ́ ra yín yẹn, díẹ̀díẹ̀ náà nìfẹ́ máa ń gbòòrò.
Nígbà tí yẹn, nígbà tí tó ń ṣáná lójú yín yẹn náà, tí yẹn náà tẹ bá fẹ́, tó bá ṣe tán, ẹ wá mọ̀ pé kò sẹ́ni tí ò ní lọ́wọ́. So a máa máa manage ara wa ni. A máa máa, àtọkọ àti ìyàwó, a máa manage ara wa. A máa mọ ibi tó kù sí. Àwọn obìnrin míì sí, obìnrin míì ọ̀rọ̀ ló nídìí. Tó bá ní, "Mo fi mí lẹ̀ jàre, ó ti rẹ̀ mí." Ah, Àbíkẹ́, Àjọkẹ́, mo ló fẹ́ kí n lọ báyìí. Ṣé tí ẹ rí obìnrin mi ò fẹ́ gbọ́ bo ló fẹ́ kí n lọ báyìí.
Kíákíá ni yóò tú.
Gbogbo agbára tó bá kù nínú ara ẹ̀.
Yóò tú ṣọ́ọ̀bù tí wọ́n ti tì pa ni.
Ó máa dẹ́lẹ̀, ó máa dẹ́lẹ̀ ni pé ah, bó ló fẹ́, bó ló fẹ́ kí ìwọ náà ni.
Máa gẹ̀rẹ́ sí ẹ ni.
Látọdún ìta tí ń bára wa bọ̀, fọwọ́ pa lórí, fọwọ́ pa lẹ́yìn, gbé sórí ẹsẹ̀, máa ragbá fún ẹ, má worry, má bínú. Ṣé ọ̀rọ̀.
Ọ̀rọ̀ lásán. Ayọ̀gbénu ètò sọ tó fi parọ́. Èmi tẹ̀ ti rí àwọn couple kan tó jẹ́ pé ìyàwó máa sọ pé kí inú ẹ̀ máa dùn láti àárọ̀ o, pé ọkọ mi fẹ́ dé o, kíní kan. Tọkọ yẹn kó bá jẹ́ pé lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lásán, lọkọ yẹn kàn ti sọ̀rọ̀ kan tí ò tiẹ̀ mọ̀ pé òun sọ. Bóyá, ah, báwo ló ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn, ó ti tán, ti pa gbogbo mòrá.
Ó ti pick up. Ló bá tán.
Ṣé tí irú ọkọ yẹn bá wá délé tí ó ní à, ó yá, tí ìyàwó ṣe hùn, tó dẹ̀ wá lè mọ bó ṣe máa wá tún mú orí ẹ̀ wálẹ̀, mo ní kí ọ̀rọ̀ ẹ lẹ́yìn ni o.
Gbogbo àwa máa gbóná lálálá sí i. Ṣé ni obìnrin tó ń rojú ẹ̀ ńlẹ̀ lójúmọmọ ló fẹ́ rojú ẹ̀ ńlẹ̀ lálẹ́?
Lálẹ́ gànjọ́.
Tó bá yẹ pé báwo ló ṣe rojú olóró sí.
Ó ti kàn yín.
Ọkùnrin kan ló sọ fún mi pé, ah, ìyàwó òun ó sú òun, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ bá mi bá ìyàwó mi sọ. Ó lójú ẹ̀ máa ń ràn ni nínú ilé.
Kábíyèsí.
Ara máa ń kán.
Kí ló dé?
Kí ojú ẹ̀ máa ń ṣáná ni. Kó pé òun tiẹ̀ fẹ́ fọwọ́ kàn.
Kí ló dé?
Nígbà tí mo máa bá wọn dá sọ̀rọ̀ yẹn, tá máa wò lọ wò bọ̀. Frustration ti mú ìyàwó. Torí gbogbo nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ.
Ṣẹ̀ríṣẹ́.
Kódà ó ti ní BP.
Ṣẹ̀ríṣẹ́.
Nígbà tí mo máa rí ìyàwó gan, ìmúra ẹ̀ gan òun yàn.
Ọkọ ò sì mọ̀. Ṣẹ̀ríṣẹ́.
Mo bá pe ọkọ, mo ní, à, brother wa, frustration wà lára ìyàwó yín o.
Ẹ̀yin gan. Ẹ̀yin gan ẹ túrun yín bí tí iná ti ń jó yín lẹ́sẹ̀.
Gẹ́gẹ́ bí nǹkan ta sọ lẹ́ẹ̀kan pé kéèyàn sáré pògìrì síta kọ́, kéèyàn ṣèwádìí. Mo ní frustration wà lára ìyàwó yín, ẹ máa fún wọn lówó tí ò bá tiẹ̀ pọ̀. Torí lára nǹkan tí ìyàwó yẹn sọ ni pé ọkọ òun, òun ló máa ra gbogbo nǹkan sílé.
Ṣẹ̀ríṣẹ́.
Títí kan mílìkì, títí kan ẹyin, títí kan gbogbo nǹkan.
Ṣẹ̀ríṣẹ́. Títí kan tòmátò.
Òun ló máa, kò ní fún lówó.
Ṣẹ̀ráyé.
Báwo nínú ẹ̀ ṣe fẹ́ dùn? Testimony máa jáde. Ọkọ máa pàpà sọ pé, ah, òun ti lè ṣe o.
Ẹ máa ṣe.
Òun ti lè ṣe ń sìn yín o. Àṣẹ owó níyàwó òun
Ayọ̀gbénu mọ̀ ṣe.
Aláìkí owó yín, ẹ̀yin ọkùnrin, ẹ náwó fún wa. Tẹ bá náwó fún wa báyìí, gírí lára wa máa yá.
ATM, àwa ATM.
Bẹ́ẹ̀ ni, Ẹ̀yin létí ẹ̀ mú wa. Ẹ̀yin ẹ náwó fóbìnrin kẹ́ wá wò bóyá orí ẹ̀ ò ní sílẹ̀.
Bóyá orí ẹ̀ ní sílẹ̀.
Ó máa ṣeré fún yín bàjẹ́, ẹ gbàgbé òṣì. Ah, bẹ́ẹ̀ ni.
Gbàgbé òṣì. Ẹ o, Ó dàbí eré, ó dàbí àwàdà, ìkejì mi lóòótọ́.
Owó ni.
Ṣùgbọ́n àwọn òótọ́ ọ̀rọ̀ ó máa ń wà nínú àwọn eré Gbogbo ẹ̀yin baálé, baálé, baálẹ̀ tẹ wà ń lé, ọ̀rọ̀ lẹ́kejì mi ń sọ yìí, ọ̀rọ̀ lájọ́ sọ nígboro ẹnu yìí.
Bẹ́ẹ̀ ni. tá a bá ń ṣe. Bẹ́ẹ̀ ni.
Testimony ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti run nípasẹ̀ irú nǹkan báyìí tó jẹ́ pé ọkùnrin ò lè náwó fún ìyàwó ẹ̀. Wàhálà dórí tòmátò, wá ní àmú ń tọ́jú ìyàwó mi.
Bẹ́ẹ̀ Ẹ wà ń bẹ̀, bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ nìyẹn o. Bí mo ṣe wà yìí, gbogbo nǹkan ni mo rà sílé. Àwọn èèyàn tún máa ń ní ṣé ṣé mo ọmọ ọ̀dọ̀ ìyàwó mi ni mí ní kíní kankan kan.
Mo fi tẹ́ lọ́rùn. Ìwọ ni wàá lọ rẹran, ìwọ ni wàá ra tòmátò, ìwọ ni wàá ra páńpáàsì ọmọ.
Ìwọ ni wàá ṣírò bó ṣe máa gé ẹja sínú ọbẹ̀.
Ìwọ ni wàá tún mẹ́fà ní ẹja tí mo rà lánàá yẹn.
Ó ṣe Ẹyọ kan ni kò mú, ò gbúdọ̀ jẹ jù bẹ́ẹ̀ lọ.
Báwo lẹ ṣe jẹ́? Ẹ ti pa obìnrin náà
Ẹ wá ní kó dalẹ̀ kó tún kàsà lálẹ́ kó jọ́.
Ó ti ka, àbó ti ka ni.
Ẹ mà.
Yes ma.
A ní sẹ́mínà kan ní ilé ìjọsìn wa nígbà kan. Wọ́n wá ní káwọn obìnrin kan máa sọ nǹkan tí àwọn ọkọ wọn ń ṣe tí wọn ò nífẹ̀ẹ́ sí, káwọn ọkùnrin náà máa sọ. Ìmùdì kan mú. Ìyá àgbàlagbà ni o. Ìyá àgbàlagbà. Màmá yìí bá bọ́ta ló bá ní, ẹ ṣé o. Ṣé ẹ rí àwọn dádì wa, wọn ò mọ bí wọ́n ṣe ń ṣìkẹ́ èèyàn. Bára èèyàn ò bá yá, wọn ò ní mọ̀, ah, báwo wà lára rẹ o? Ṣé o ti lògùn rẹ? Ṣé o làgbo? Jẹ́ ń bá ẹ wẹ́yìn rẹ. Jẹ́ ń bá ọ ṣe, jẹ́ ń bá ọ mọ̀.
Ìyá àgbàlagbà.
Bó bá wá dalẹ́, wọ́n wà láwọn fẹ́ tọ́ bàdànù, níbo náà fẹ́ tọ̀ sí? Ẹ̀rín, ẹ̀rín lọ́jọ́ tá a wí.
Kábíyèsí. Ìyá arúgbó.
Ìyá àgbàlagbà. My sister, tọkùnrin bá tọ́jú obìnrin, á túra lẹ̀. Kò ní dera rárá rárá. Inú ẹ̀ máa dùn. Inú ẹ̀ máa dùn láti gbogbo nǹkan tó bá ń ṣe fún báyìí.
Bẹ́ẹ̀ni.
Láti odò inú ẹ̀, Òun ló ti máa máa wá.
Ló ti máa jáde.
Kò dẹ̀ ń ṣe pé bóyá owó, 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 owó all the time. Fine, a ní ìdówó, but àwọn nǹkan kan wà gẹ́gẹ́ bí nǹkan tí màmá yẹn sọ. Màmá yẹn ò ṣáà sọ̀rọ̀ owó, ọ̀rọ̀ ìkẹ́ ló sọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ìkẹ́, ọ̀rọ̀ ìgẹ̀. Tí obìnrin bá mọ̀ pé ọkọ òun ó ní ₦1,500, ó yọ̀ǹda ₦1,000 fóun, àfobìnrin tí làákàyè ò bá kún.
ó nífẹ̀ẹ́, Tó bá ti kú.
Bẹ́ẹ̀ ni ló máa máa hùwà àìtọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ obìnrin ò lè sà, kò lè sà,
kò lè, kò lè. À ń sọ̀rọ̀ lénìí nípa ìbálòpọ̀. Àwọn nǹkan tó máa ń fà á tí ọkùnrin fi máa ń ṣe ojú méjì. Eléyìí tí èkejì mi mẹ́nu bà ìbálòpọ̀, wípé ìbálòpọ̀ ó jẹ́ nǹkan àkọ́kọ́ tó máa ń fà á tí àwọn ọkùnrin tó fi máa ń ṣe ojú méjì. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń fà á, kì í ṣe ìbálòpọ̀ nìkan.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn. Léléyìí tí a dẹ̀ ti wá ṣèlérí fún yín pé nítorí àsìkò wa tó ti sáré lénìí, a máa ní apá kejì, a máa gbé láti ibi tí a fi àdágbà ètò tòní rọ̀ sí.
Bẹ́ẹ̀ni. Àdàgbà ẹ̀rọ̀ sí lónìí.
A máa gbé e ń bẹ̀ nítorí wọ́n ti ń ṣẹ́jú sí wa nínú ilé agodo pé àsìkò wa ti sáré, àsìkò wa ti sáré. Ẹ̀hẹn. Àwa gan a dẹ̀ fẹ́ gbà ẹ̀yin náà ní àsìkò. Ṣùgbọ́n èkejì mi, ká wá ní àkótán lénìí. Ẹ jẹ́ kí bóyá kò bá mi gba àwọn ọkùnrin ní àmọ̀ràn kínkínní nípa ìbálòpọ̀ tá a mú ẹnu sí. A ti gbà wọ́n lọ́mọ̀ràn tó pọ̀ wípé ká jọ ní àsọyépọ̀. Kò dẹ̀ tún ṣe wípé tí wàhálà ìbálòpọ̀ bá ti ń ṣẹlẹ̀, ká ti sáré lọ síta.
Ká sáré bọ́ síta.
Ká wo nǹkan tó fà á léléyìí tá a ti sọ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lénìí. Bóyá ó tún wá ní nǹkan ẹyọ kan tó kù tó sì fẹ́ sọ.
Bẹ́ẹ̀. O ṣé Ọlá. Nǹkan ẹyọ kan ṣoṣo ni màá sọ. Ah, ẹni tí ò bá yé bóyá kí wọ́n wá Google ẹ̀ tàbí kán lọ bá doctor tàbí kán kàn sí Ọlá.
Kán kàn sí wa náà ni.
Ẹ kán kàn sí wa.
Lórí ètò ìjíròrò òwúrọ̀.
Torí pé ọkùnrin la dẹnu dé lónìí. Ẹ jọ̀ọ́ sà, ẹ lọ wá G-spot ìyàwó yín. G-spot ẹ̀ níbi tó jẹ́ pé tẹ bá kàn báyìí, inú ẹ̀ máa dùn. Kò ń ṣe pé ẹ fẹ́ kàn nípa ìbálòpọ̀ nìkan ní G-spot tá à ń sọ yẹn. Nǹkan kan wà tó máa ń mú orí obìnrin, gbogbo èèyàn gan ṣe kóríyá, tínú ẹ̀ máa máa dùn.
Tó máa máa múnú ẹ̀ dùn.
Ẹ lọ wá, ẹ lọ mọ̀ pé tí mo bá ń ṣe nǹkan, ó lè má ju ẹyọ kan lọ, ó lè má tóbi, kó jẹ́ kékeré báyìí.
Lọ. Bóyá nǹkan kékeré.
Tí mo bá ń ṣe fún ìyàwó mi báyìí, tí mo bá Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ pé tí bá ṣe ń kanlẹ̀kùn ẹ̀ báyìí, ó máa máa ṣí ni.
Bóyá ọ̀rọ̀ dídùn lásán bá ṣe sọ yìí. Yóò mọ̀ sí. Kémi wá fi eléyìí kún, èkejì mi. Kémi fi eléyìí kún pé bẹ́ bá ṣe ń wá G-spot náà ní kẹ́ ẹ tún wá máa mọ ohun tí ẹ máa ń ṣe tí inú ìyàwó yín ò ní dùn, tí kì í dùn sí.
Bẹ́ẹ̀ni. Tí bá ṣe nǹkan báyìí,
Kò kì í nífẹ̀ẹ́ sí. Tá bá ṣe wá G-spot, tó kí ó ṣe é ṣe kẹ́ rí G-spot, kẹ́ sì tún wá máa ṣe nǹkan tó máa máa bà nú jẹ́.
Jẹ́.
Á wá dàbí ìgbà téèyàn kàn nǹkan, ó ṣe nǹkan tó da níbí, ó tún ti bà.
Ó tún ti sáré bàjẹ́ ní ìṣẹ́jú àyá.
Kò wá ní sí èsì, kò ní sí èsì ìdánwò. Ẹ̀hẹn. Irú nǹkan bẹ́ẹ̀ ẹ tún lọ wà náà. Bóyá tí n bá sọ̀rọ̀ àlùfàǹsá sí ìyàwó mi, bóyá inú ẹ̀ ò kí ń dùn.
Ah, ẹlòmíì máa, ó máa dínú tílẹ̀ fi máa mọ́ ni.
Ẹ̀hẹn. So tẹ bá ti rí G-spot, ẹ tún wá don't spot náà.
Don't spot.
Ẹ tún lọ wá don't náà. Ẹ̀hẹn. Don't lọ́dọ̀ ìyàwó yín. Èkejì mi, ká máa fi eléyìí ká máa fi ṣe ìlọlé ni. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní a fi tiẹ̀ sílẹ̀. Tún ti ẹni ẹlẹ́ni ṣe, Ọlọ́run náà ló máa ń bá ṣe tiẹ̀.
Gbọ́ tẹni lẹ́ni ṣe, ó ń ṣe tiẹ̀.
Ó wá bá ń dágbére fún àwọn aráalé.
Wẹ́, ká máa fi àsìkò yìí ká máa fi ṣe lọ lórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tòní. Èmi wá ń gbà ládùrá pé gbogbo wa pátápátá, ilé wa, ọ̀nà wa kò ní dàrú, iṣẹ́ wa yóò sì máa lọ síwájú.
Kò ní dàrú.
Dúdú Yétúndé Adéyẹmọ lèmi ń jẹ́. Ká fayọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀.
Ẹ o, bí èkejì mi ṣe ń dágbére fún wa wípé ayọ̀ àti ire náà láti máa fi pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dá mi lójú pé ẹ tún ti rí ẹyọ kan tàbí méjì gbámú nínú gbogbo atótónu tí èmi àti Ayọ̀gbénú tá ti jọ ń ṣe látàárọ̀. Orúkọ tèmi náà ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan. Ẹ ti mọ̀ pé gbogbo ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ ìfẹ́ tàbí tí wọ́n bá ti ń sọ̀rọ̀ ìdílé náà ni egun tèmi báyìí ló máa ń le sí. Egun èkejì mi náà ni ó máa ń le. Torí bí ó ṣe mọ̀ pé bí ó mọ̀ ga, bí ó máa sọ pé, "Ìyàwó ló ń relé ọkọ."
Ọlá o.
Ẹ bá fẹ́ pàdé wa, ẹ pàdé wa lórí Kaftan Television Yorùbá. Ẹ sì lè tún pàdé èmi lórí Ọ̀nàbàjọ Ọláwálé lórí gbogbo social media handle mi pátápátá. Èkejì mi, níbo ni ká ti pàdé yín?
Ẹ lè pàdé mi lórí Instagram @ayongbenu_alaga tàbí kẹ́ pàdé mi lórí Facebook @ayongbenu special.
Gbogbo.
Gbogbo ibi tí ẹ ti pàdé wa, òun náà la tún ti sọ yìí. Tó bá jẹ́ pé orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ ti gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa. Tó bá ní ìpolówó ọjà kan tẹ́ fẹ́ ká bá yín ṣe, ká jẹ́ kó gbogbo yín jẹ, ẹ̀yin ṣáà ti kàn sí wa. Gbogbo èròǹgbà yín pátápátá náà la máa rí. Bá ti máa ń dágbére pé ilé wa ò ní dàrú, ọ̀dẹ̀dẹ̀ wa ò ní gbóná. Ire àtayọ̀ la fi pàdé yín. Bóyá kẹ́ ká máa sọ pé ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.